Gbogbo ọmọ Yorùbá ní tilé toko, ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ìdíje eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá tí Yorùbá Nation yóò kópa nínú ẹ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè oríṣiríṣi tí a pè ní CONIFA Africa Cup of Nations àkọ́kọ́ irú ẹ̀? Bẹ́ẹ̀ni, Yorùbá Nation yóò máa figagbága pẹ̀lú Pro Arena Sport.
Olóòtú, olóòtú, ẹ wálé díẹ̀ o jàre, ẹ jẹ́ tún bá yín fohùn sàlẹ̀ gbé díẹ̀. Pápá ìṣeré tí eré ìdárayá náà yóò ti wáyé ní Bernard Stadium ní Kempton Park nílùú South Africa. Ibẹ̀ ni ayẹyẹ ìfẹsẹ̀wọnsẹ̀, ibẹ̀ ni ìdíje náà yóò ti wáyé o. Ẹ jọ̀wọ́, gbogbo ọmọ Yorùbá pátápátá jákèjádò àgbáláyé la pè wá.
21 oṣù karùn-ún, 21st of May, ní dédé aago 4 ìrọ̀lẹ́. Yìnyínyìnyín kẹ́ni ó ṣèmí. Ìdí nìyí tí a fi ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Yorùbá Nation Football Federation Board of Trustee members fún akitiyan wọn láti rí i pé wọ́n pe Yorùbá Nation Royal Golden Stars láti kópa nínú ìdíje yìí. Gbogbo ọmọ Oòduà káàkiri àgbáyé, àsìkò ti tó láti parapọ̀ láti ṣe ìwúrí fáwọn agbábọ́ọ̀lù yìí pẹ̀lú ohunkóhun tọ́lọ́run bá fi sí wa lọ́kàn láti ṣe. Ẹ lè wo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí lórí ẹ̀rọ ayélujára Yorùbá Nation Football Federation Facebook page tàbí lórí wẹ́bsáìtì wọn www.ynff.org. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ẹ jẹ́ àjọ gbárùkù tàwọn agbábọ́ọ̀lù yìí pẹ̀ládùúrà kí wọ́n lè gbégbá orókè, gbé ògo Yorùbá Nation jáde. Yorùbá Nation á gbè wá o.